Nínú ìyìn.
The devil cannot praise God.
Èṣù kò lè yin Ọlọ́run mọ́.
Do you know what the Bible said? That the dead cannot praise God.
Bíbélì sọ wípé òkú kò lè yin Ọlọ́run.
Psalm 105. The dead cannot praise God.
Ó ní òkú kò lè yin Ọlọ́run.
And those that have gone to the land of silence.
Gbogbo àwọn tí wọ́n sì ti wà nínú ipò ilẹ̀.
It is only the living that can praise God.
Alààyè nìkan ló lè yin Ọlọ́run.
Jesus said, Revelations 1:18, I am he that liveth
Jésù sọ. Ìwé Ìfihàn. Ó ní èmi ni ẹni tó wà láàyè
and was dead.
tí ó sì ti kú.
It is only the living that can praise God.
Alààyè nìkan ló lè yin Ọlọ́run.
Because the devil cannot praise God.
Nítorí èṣù kò lè yin Ọlọ́run.
He is considered in the dictionary of God
Àti wọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti sí ẹni tó ti kú.
as being dead. Praise is a weapon.
Ìyìn ó jẹ́ ohun ìjà.
Don't use it in a small way.
Má máa lò ó fún àwọn ohun kéékèèké.
Praise is a weapon.
Ìyìn ó jẹ́ ohun ìjà.
Activate it.
Mú wá sójú iṣẹ́.
One of the things you do when you praise God
Ohun kan lára àwọn ohun tí o máa ń ṣe tí o bá yin Ọlọ́run
is that when you praise God, the name of God is Yahweh.
nígbà tí o bá yìn, orúkọ Ọlọ́run Yahweh yìí.
When you praise God, you are ministering unto Yahweh.
Nígbà tí o bá yìn, ò ń bá Ọlọ́run sọ̀rọ̀.
You are ministering unto Yahweh.
Ò ń ṣe iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú Ọlọ́run.
When God answers our request,
Nígbà tí Ọlọ́run bá dá ọ lóhùn àdúrà rẹ, òun náà ó sì ń bá wa sọ̀rọ̀ padà.
He is ministering to us. But when you give Him your praise,
Ṣùgbọ́n nígbà tí ìwọ bá fún ní ìyìn rẹ,
you are ministering unto Yahweh.
ò ń jíṣẹ́ ìránṣẹ́ fún Yahweh.
You are telling Yahweh that I thank you for yesterday.
Ò ń sọ fún Yahweh pé wípé mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àná.
I thank you for today.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún òní.
I thank you for what you still do in the future.
Mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ohun tí wàá ṣe ní ọjọ́ Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Please let's stand up to our feet. Choir, please.
Akọrin, ẹ jọ̀wọ́.
Can you help us with that song again?
Ṣé ẹ lè ràn wá lọ́wọ́ pẹ̀lú orin yẹn lẹ́ẹ̀kan?
That you are Yahweh.
Wípé ìwọ ni Yahweh.
I want us to honor God.
Mo fẹ́ kí a bu ọlá fún Ọlọ́run.
When you praise God, you are honoring God.
Nígbà tí o bá yin Ọlọ́run, ò ń bu ọlá fún.
You are honoring the King of Kings.
Ò ń bu ọlá fún Ọlọ́ba àwọn ọba.
You are Yahweh. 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 Alpha Omega. You are Yahweh. Alpha Omega. You are Yahweh. You are Yahweh.
I decree into your lives
Àṣẹ sínú ayé rẹ.
as you have honored God with your praise,
Gẹ́gẹ́ bí o ti bu ọlá fún Ọlọ́run pẹ̀lú ìyìn rẹ.
the Lord will honor you in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Do you know what it means for God to honor somebody?
Ṣé o mọ ìtumọ̀ tí Ọlọ́run bá bu ọlá fún?
He whom that the Lord has honored,
Ẹni tí Ọlọ́run ti bu ọlá fún,
no man can dishonor.
kò sí ẹni tí ó lè rẹ́ wálẹ̀.
I decree to your destiny as you have honored the Lord in your praise,
Mo sọ sínú àyànmọ́ rẹ. Bí o ti yin Ọlọ́run pẹ̀lú ọjọ́
the Lord is honoring you in the name of Jesus. That thing that you desire from the Lord,
Ohun tí ó wù ọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run.
that thing that you have been crying unto God for,
Ohun tí ìwọ ti sunkún sí Ọlọ́run fún.
your cry is turned to laughter in the name of Jesus.
Ní ẹkún rẹ Ní orúkọ Jésù.
I decree to your life
Mo sọ sínú ayé rẹ.
the word that you have received today,
Ọ̀rọ̀ tí o ti gbà lẹ́ni.
the birds of the air
Àwọn ẹyẹ ojú ọ̀run
will not eat it up in the name of Jesus. I decree to your destiny
Mo sọ sínú àyànmọ́ rẹ.
that the praise of